Wọ́n tiẹ̀ lọ tó ti ń campaign.
Gbogbo bẹ́ẹ̀ náà ti máa dàrú báyìí. Tẹ́ ìgbésẹ̀ sẹ́yìn báyìí bẹ̀rẹ̀ náà yóò ti máa tìtọ́jú kọ́ ẹnìkan máa kọ́ ẹnìkan.
Àwọn ilé ìlú bẹ̀rẹ̀ báyìí. Àwọn ọmọ bàbá tí ń gbé pọ́sì bẹ̀rẹ̀ géètì báyìí, wọ́n ti mọ̀ kúra wọn jọ lọ́wọ́ tó dá mi lójú. Àwọn bẹ̀rẹ̀ ti mọ̀ kúra wọn jọ lọ́wọ́ báyìí.
No, wọ́n ti ń ṣe géètì tẹ, wọ́n ti ń ṣe ní Ìwó Road tẹ́lẹ̀ kó tó di pé ebi báyìí bẹ̀rẹ̀.
Àwọn journalist jẹ́ kú nọ́mbà.
This is happening live. At gate bus stop.
Wàhálà máa ṣẹlẹ̀.
They are moving to secretariat. See them. See them.
Àwọn ọmọ ìpadà balance náà kìíní lọ́wọ́.
Kò sí nǹkan tí sójà fẹ́ ṣe.
Ẹ wo àwọn èèyàn.
Kò sí nǹkan tí sójà fẹ́ ṣe. Wọ́n máa tẹ̀lé wọn náà ni.